Àṣà Yorùbá ló dáa jù. Kò dẹ̀ sí Yorùbá kan tó bá rí kábíyèsí, ó ní láti prostrate, ó ní láti dọ̀bálẹ̀ ni. How position that person may be, ó ní láti dọ̀bálẹ̀ ni. Àṣà Yorùbá ló dáa jù.
Ìdí?
The reason ni pé Yorùbá, they were fully with respect. Yorùbá ní culture. Tó bá jí láàárọ̀, wà á kọ́kọ́ kí bàbá ẹ àti ìyá ẹ. How old you may be, tó bá jẹ́ pé láti di bàbá ló ti jáde tàbí di ìyá ló ti jáde, òun láti lọ dọ̀bálẹ̀ níwájú wọn. Ẹ káàárọ̀ sá o. Tí wọ́n bá dẹ̀ rán ẹ níṣẹ́, with due respect, òun láti fi jẹ́ wọn. Kò dẹ̀ sí Yorùbá kan tó bá rí kábíyèsí, ó ní láti prostrate, ó ní láti dọ̀bálẹ̀ ni. How position that person may be, ó ní láti dọ̀bálẹ̀ ni. Lẹ́yìn yẹn o, tí kábíyèsí bá rí yín tán, tó bá entertain yín tán, tó bá rí pé àwọn bàbá bàbá ni, kábíyèsí ò ní ṣí fìlà o, kábíyèsí ò dẹ̀ ní dọ̀bálẹ̀ o. Ó kàn máa sọ fún yín pé ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.